Yorùbá bọ̀, wọ́n ní ìlú tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà o, àti pé àìsí nílé ológìnní, ìgbà míì ilé a máa di ilé èkúté. Òun ló dífá fún ìṣẹ̀lẹ̀ kan eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò ìgbà tí wọ́n ṣe ìfìwépeni fún ìfilọ́lẹ̀ àwọn ètò pàtàkì kan eléyìí tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe, tó fi pe ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Níbi ètò yìí, lásìkò tí ètò náà ń lọ lọ́wọ́, ní Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ pàṣẹ fún gbogbo àwọn ọba aláyé tó wà ní ìjókòó. Ó ní, "Gbogbo ẹ̀yin ọba tó wà ń kalẹ̀, ẹ dìde." Tó pàṣẹ fún wọn bí ọmọdé, tí gbogbo wọn sì dìde pẹ̀lú jìnnìjìnnì. Lẹ́yìn eléyìí ló jẹ́ kó di mímọ̀ fún wọn pé òun ń kìlọ̀ fún wọn torí pé gómìnà ó ní agbára àti ipò ju ọba lọ, bẹ́ẹ̀ ni ààrẹ náà ní agbára àti ipò ju ọba lọ. Ṣé lóòótọ́ nílé yìí? Ṣé àhesọ ọ̀rọ̀ lásánlàsàn kọ́ ni? Ṣáwọn ọba wa ti sọra wọn di yẹ̀yẹ́ níwájú àwọn olóṣèlú wọ̀nyí? Kí nìdí tí Ọbásanjọ́ fi ṣerú ìgbésẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí Aláàfin Ọba Lámìdí Adéyẹmí tó wà nílé ayé? Ta ni wọ́n bí dáa tó lè sọ̀rọ̀ ẹ̀? Kódà inú fọ́nrán kan ilé ìtúsù wà lórí ayélujára tó ń jà ràìnràìn káàkiri, ibẹ̀ ni Ọba Lámìdí àti Adéyẹmí tó ti sọ̀rọ̀ sí àwọn gómìnà pẹ̀lú àwọn kọmíṣánná, tó bú wọn bí ọmọdé o, tí kò sì sí ẹni tí wọ́n bí dáa kó lè sọ̀rọ̀. Ǹjẹ́ tí irú Lámìdí Ọba Adéyẹmí bá ń bẹ nílé ayé, ṣé wọ́n bí Ọbásanjọ́ dáadáa kó sọ̀rọ̀ eléyìí? Ọ̀pọ̀ àwọn èèyàn ló ti ń sọ pé Ọbásanjọ́ èso ọmọ Yorùbá, ìdí nù tí ò fi ṣe àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed Tinubu lásìkò ìgbà tí wọ́n ń gbèrò láti ṣe ètò ìdìbò ààrẹ eléyìí tí ó kọjá lọ yìí. Ìdí nù tó fi lọ sọ̀pọ́ọ̀tì àwọn èèyàn tiẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀yà Ìgbò. Kí n wá lè dé tí Ọbásanjọ́ yóò fi máa tàbùkù àwọn Yorùbá, pàápàá jùlọ àwọn ládéládé wa? Eléyìí pọ̀, ó kọjá agbára ẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n ní kó di mímọ̀ yìí pé ìwà tí Ọbásanjọ́ wù yìí, ó ta sí etí Olúwo, tí Olúwo sì fèsì pé ìwà àbùkù gbáà ni tó sì lòdì sí àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá. Ẹni tí ì bá ṣe ọmọ àlè ńlẹ̀ Yorùbá kò ní ṣe àrífín sí àwọn lọ́balọ́ba. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.